Tí wọn ò bá ti bá òkú ẹni tí wọ́n sin síbi tí wọ́n sin ín sí, ẹ ní kí wọ́n rán mi lẹ́wọ̀n. Mo mọ̀ dájú wípé ìyá mi ló wú òkú náà, ní ohun tí Rasheedat tẹ̀ mẹ́nu lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nígbà tí wọ́n lọ síbi tí ó ti fi ẹ̀sùn kan ìyá rẹ̀ pé ó wú òkú àbúrò rẹ̀. Ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti wáyé. Ṣàdédé ni ọmọdébìnrin Rasheedat lọ́ọ́ fi ẹjọ́ ìyá ẹ̀ sùn wípé ìyá òun lọ wú òkú àbúrò rẹ̀ tó sì kó sínú àpò. Àbúrò rẹ̀ ọ̀hún ló ní ìjàm̀bá ọkọ̀ tí wọ́n sì gbé e wálé láti wáá sin. Lẹ́yìn tí wọ́n ti sin ẹni tó pàdánù ẹ̀mí rẹ̀ yìí ni ìyá náà tó jẹ́ ẹ̀gbọ́n sí ẹni tó dolóògbé náà lọ síbẹ̀. Ó wú òkú arákùnrin náà, ó sì gbé e sọ sínú àpò níbi tó jẹ́ pé ó gbé e sí òkè àjà tó ti lọ́ọ́ ń yọ ẹ̀yà ara tó bá nílò lára òkú náà díẹ̀díẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ ìyá náà, ìyẹn Rasheedat, tó tú àṣírí ìyá rẹ̀ síta ṣe sọ, ó ní nígbà tí ìyá òun wú òkú náà tán, ó da ìṣó sí i gẹ́gẹ́ bí àmì láti rí i wípé òkú náà kò jà, gẹ́gẹ́ bí ọ̀kan lára àṣà àtiṣe ilẹ̀ Yorùbá láti dẹ́kun òkú ní jíjà. Ó ní lẹ́yìn èyí ni ìyá náà máa ń rán òun lọ gun òkè àjà níbi tí ó gbé àpò tí ó kó ẹ̀yà ara olóògbé náà sí pé kí òun lọ láti lọ́ọ́ yọ èyíkéyìí ẹ̀yà ara tó bá fẹ́ lò. Ó ṣàlàyé síwájú sí i wípé nígbà tí ìyá òun bá yọ ẹ̀yà ara èyíkéyìí tó bá fẹ́ lò lára ẹ̀yà ara olóògbé náà, á lò ó láti fi po àwọn nǹkan kan pọ̀ fi ṣe ètùtù ọlà. Bó tilẹ̀ jẹ́ wípé ìyá ọmọ náà sọ wípé òun ò mọ̀ nípa ohun tí ọmọbìnrin náà ń sọ àti wípé kí wọ́n wú ilẹ̀ níbi tí wọ́n sin olóògbé náà sí tó jẹ́ àbúrò rẹ̀, digbí ni wọ́n máa bá òkú náà ńbẹ̀. Ó ní àkàbà tí wọ́n rí tí wọ́n fi tì sí ara ilé jẹ́ èyí tí àwọn máa ń lò láti fi tún iná ṣe, kì í ṣe láti fi gun òkè àjà lọ́ọ́ gbé òkú olóògbé tí ọmọ náà fi ẹ̀sùn kan òun pé òun gbé sínú àpò. Bákan náà ló fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àbúrò òun ni ẹni tó dolóògbé náà, kò ṣeé ṣe fún òun láti lọ́ọ́ daṣọ irú ìwà bẹ́ẹ̀ ṣòro. Ó ní nítorí ìdí èyí, ọmọ bíbí inú òun kàn mọ̀ọ́mọ̀ fẹ́ ṣòun níjàǹbá kó ṣòun láìdáa nípa rírán òun lẹ́wọ̀n. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀dọ́mọdébìnrin Rasheedat yìí takú síbẹ̀ wípé òun mọ̀ dájú gbangba-gbàǹgbà, kódà òun lọ́wọ́ nínú bí ìyá náà ṣe wú òkú yìí tí wọ́n sínú àpò gbé lọ sókè àjà, tó sì jẹ́ pé ní gbogbo ìgbà tí ìyá náà bá ti nílò ẹ̀yà ara kan tàbí míì ló máa ń bẹ òun lọ́wẹ̀ wípé kóun gun àkàbà kọjá lọ sí òkè àjà níbi tó gbé àpò náà sí, kóun lọ́ọ́ yọ èyíkéyìí ẹ̀yà ara tí lílò bá kàn. Ó ní àmọ́ ìdí tí òun ṣe bọ́ sí gbangba wálíà láti wáá sọ̀rọ̀ náà jáde ni wípé òun kẹ́ẹ́fín pé ìyá òun gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan láti ṣe àwọn nǹkan kan èyí tó kù díẹ̀ káàtó àti tó jẹ́ ìjàm̀bá. Ó ní torí ìdí eléyìí, àáyá gbọ́n Ògúngbè gbọ́n, aya ń tiro Ògúngbè ń tiro lòun fi ọ̀rọ̀ náà ṣe o, wípé kí òun tètè pariwo síta kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ó ṣàlàyé síwájú sí i pé ó fẹ́ẹ́ jọ wípé èròǹgbà ìyá òun ni wípé kí ó lo ọmọ tí òun gbé dání kó gbà á lọ́wọ́ òun, kó sì ra òun níyè, kó lé òun kúrò, kó gba ọmọ náà yálà láti lò ó fún ètùtù ọlà tàbí láti kọ ẹ̀yìn ọmọ náà sí òun. Rasheedat ṣàlàyé pé eléyìí ló fà á tí òun fi ké gbàjarè síta pé kí àwọn àgbáyé kí wọ́n lè dá sí ọ̀rọ̀ náà kó tóó di wípé abiyamọ fojú sunkún ọmọ. Lẹ́yìn-ò-rẹyìn tí iṣẹ́ ìwádìí dunlẹ̀, ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí wọ́n padà láti lọ́ọ́ ṣe ìwádìí kíkún lórí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé àti ibi tí wọ́n sin òkú olóògbé tó pàdánù ẹ̀mí ẹ̀ sínú ìjàm̀bá ọkọ̀ náà sí, wọn ò bá òkú olóògbé náà níbẹ̀. Gbogbo ilẹ̀ ọ̀hún ni wọ́n gbẹ́ títí títí dé ibi tó fẹ̀ dé àti ibi tó jìn dé, ṣùgbọ́n tí wọn ò rí ohun tó jọ mọ́ ẹ̀yà ara èèyàn tó ti dolóògbé nínú ilẹ̀ náà. Èyí ń tọ́ka sí pé lóòótọ́ ni wọ́n ti wú òkú yìí, ṣùgbọ́n tí ẹ̀dá Ọlọ́run alààyè kankan kò mọ ibi tí wọ́n gbé ẹ̀yà ara náà pamọ́ sí. Bó tilẹ̀ jẹ́ wípé arábìnrin tí wọ́n fi ẹ̀sùn kàn náà kó tóó di ọjọ́ tí wọ́n fẹ́ẹ́ wú ilẹ̀ láti fi ṣe ìwádìí bóyá òkú olóògbé tí wọ́n fi ẹ̀sùn kan arábìnrin náà pé ó ṣì wà níbẹ̀ ló ti júbà ehoro. Títí di bí a ṣe ń kóròyìn yìí jọ, wọn ò tí ì fojú gánní arábìnrin náà, ṣùgbọ́n ṣá iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ láti lè rí i pé.
wọ́n rọ́wọ́ tó o kó sì wáá wí tẹnu rẹ̀ lórí ohun tó mọ̀ nípa bí òkú olóògbé tí wọ́n sin sínú ilẹ̀ náà ṣe pòórá, àti láti ṣàlàyé kíkún lórí àwọn ohun tó ń lo ẹ̀yà ara náà fún àti àwọn tó fi ń ṣiṣẹ́ fún. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.